TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣọba mi aláwùrábí wọ́n ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Lákòókò yìí, ẹ jẹ́ kí n fi àkókò yìí sọ di mímọ̀ fún yín wípé àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní àná òde yìí tá a fẹ́ fi tọrọ àforíjì tó bá jẹ́ wípé o kò yé àwọn èèyàn dáadáa ní nípa ti àkọlé ikú ẹ̀gbọ́n gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tí a fi àkọlé rẹ̀ síta. Ohun tó ṣẹlẹ̀ gẹ́lẹ́ ní a fi sílédè, a fi tàbùkù bá gómìnà kankan rárá, a kò fi sọ̀rọ̀ àbí sọ̀rọ̀ àlùfàǹṣá sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípa bí wọ́n ṣe pàdánù ẹni tí ń ṣe ẹ̀gbọ́n wọn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Mákindé, gẹ́gẹ́ bí a ti ṣe fi léde lánàá. Ẹ wo gbogbo ẹ̀yin tí ẹ bá rí bí ìlú gángan ni bó ṣe kọ́ wájú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Torí náà la ṣe ń ṣe àfọ̀mọ́ yẹn ní àárọ̀ òní wípé o kì í ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gangan, ẹni tí ń ṣe ẹ̀gbọ́n wọn gangan, ìyẹn Sunday Mákindé tí wọ́n jáde kúrò láyé ní àná òde yìí. Bákan náà, àdẹ̀fẹ́ àsìkò yìí àfi bá mọ̀lẹ́bí Mákindé tó fi mọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kẹ́dùn ẹni tí ń ṣe ẹ̀gbọ́n wọn tó jáde kúrò ní ayé ní àná òde yìí. Irú ẹ̀ kò tún ní ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti nínú ìdílé Mákindé. Ó yá, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀polóko àfihàn mi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kì í fapá kọfò, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ aláàlè tó ń dé sí ti gbọ́ yín láàárọ̀ yìí. Yusuf Isaac orúkọ tèmi, orúkọ mi ò tí ì padà. Ẹ wò láàárọ̀ yìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wá àpótí kan kẹ́ ẹ fìdílé torí àwọn ìròyìn tá a kó wá láàárọ̀ yìí ó kà màmá o, ẹ máa bá wa ká lọ.
Bẹ́ẹ̀ náà ni àwọn ìròyìn tá a kó wá láàárọ̀ òní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lágbára púpọ̀, kò dẹ̀ ṣe má gbọ́ ìròyìn ní. Abala mẹ́ta la dé eré ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Tá a bá wá kúrò bẹ́ẹ̀, á tẹ̀síwájú níbi tá a ti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Ìfẹsẹ̀wọnsẹ̀ pọ̀ láàárọ̀ òní o ní èní gangan, kò dẹ̀ ṣe má wò ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá láàárọ̀ òní, àwọn nǹkan kan lè yí padà lágọ̀ọ́ ara yín nípa ṣíṣe eré ìdárayá. Tá bá kúrò lágbo ti eré ìdárayá, á ṣe bẹ́ẹ̀ á lọ sí ojú agbami ètò gangan níbi tá a ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún yín ní àárọ̀ òní. Tá a bá wá kúrò bẹ́ẹ̀, á wá kàn sọ́dọ̀ ẹ̀yin ará ilé láti bá wa pẹ̀kẹ́ lọ ọ̀kan àbí ìkejì ìròyìn èyí tá a ti mẹ́nubà láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ pẹ̀lú àkọlé àkọ́kọ́ mi lápọ̀dọ̀ tèmi níbí báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn Ọ̀yọ́mèsì wọ́n mà tuntun dá sí nǹkan tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yọ Ọbaṣá kúrò ní ipò ní ìlú Èkó. Ẹ wò ó, báwo ni àwọn Ọ̀yọ́mèsì yìí, báwo ni wọ́n ṣe fi ọ̀rọ̀ ẹnu wọn dá sí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìtọ́ tèmi kọ́kọ́ bà láàárọ̀ yìí ló wá láti inú ìwé ìròyìn Daily Post, tó sì sọ báyìí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Muhammadu Buhari ló ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó farahàn ní ilé ẹjọ́ ti orílẹ̀-èdè Faransé. Ìgbà wo ni eléyìí ṣẹlẹ̀ àti pé ta ló fi ọ̀rọ̀ yìí léde? Gbogbo ẹ̀ náà lẹ́yìn láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Ó dá owó, jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kìlọ̀ fún àwọn ọ̀dọ́ kan ní apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, ẹ lọ tí ọwọ́ ọmọ yín bọ aṣọ o, bí bẹ́ẹ̀ kọ́, ohun tójú yín bá rí kẹ́ faramọ́. Àwọn ọ̀dọ́ wo gangan níjọba àpapọ̀ ń bá wí lórí àwọn àkànṣe iṣẹ́ kan tí wọ́n fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti mọ̀ wọ́n lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wò ó, èmi ò tiẹ̀ retí ojúrere kan láti ilé ẹjọ́ ti Àbújá o. Èmi kọ́ mo sọ báyìí o, ẹnìkan ló sọ, ibi tó ti sọ, ìgbà tó sọ, ìdí tó ṣe sọ, gbogbo ẹ̀ náà láwọn wá sí ti gbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ẹ wò ó, ṣé ká sọ wípé ìròyìn ayọ̀ lélẹ́yìí àbí ká sọ wípé wọ́n ti wàásù fún olórí àwọn agbésùmọ̀mí Bello Turji? Òun ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ó mà ti fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, ó ti ń gbáradì láti sọ wípé mo sọ̀rẹ́ńdà, mo fi ayé mi lẹ̀ fún Jésù o, mi ò ṣe ìwà ìgbésùmọ̀mí mọ́. Ìgbà wo ni Bello Turji sọ eléyìí? Àwọn wo ló fi rán gangan? Ẹ̀ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la.
Olùkọ́ kan ní ìpínlẹ̀ kan ló ti di èrò ẹ̀wọ̀n látàrí pé ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ tó tó ₦273,000. Ẹ wò, eléyìí kọ sísọ o, ìdí tó ṣe jí fóònù bóyá kò tiẹ̀ wà fẹ́ ó tojú sú mi. Ìdí tó ṣe jí fóònù àti orúkọ olùkọ́ náà, ibi tó ti ṣẹlẹ̀, ìdí tó ṣe ṣe iṣẹ́ nǹkan tó ṣe, gbogbo ẹ̀ láwọn wá sí ti gbọ́ yín láàárọ̀ yìí o.
Ó dáa, ẹ jẹ́ kí èmi náà tún sọ di mímọ̀ fún yín wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti gbé oríyìn fún ìjọba orílẹ̀-èdè Finland lórí ọ̀rọ̀ Samuel Ekpa nípa ti bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé. Báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́ ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi wá di wípé wọ́n ń gbé oríyìn fún ìjọba orílẹ̀-èdè Finland? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wò ó, eléyìí tún kọ sísọ o. Wọ́n ní àwọn ti fi ẹ̀sùn kan arákùnrin kan, wọ́n ní òun àti ọmọ rẹ̀ wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n sì na ọkọ rẹ̀. Kí ni ìdí tí wọ́n ṣe gbìmọ̀ pọ̀ tí wọ́n ṣe na ọkọ rẹ̀? Kí ni ọkọ gan ṣe fún ìyàwó àtọmọ tó ṣe di pé wọ́n ìyàwó àtọmọ tí wọ́n gbèrò tí wọ́n sì nà? Gbogbo ẹ̀ láwọn wá sí ti gbọ̀n yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí torí eléyìí ó kọ sísọ.
Bẹ́ẹ̀ ni ó kọ̀ kí sísọ. Jẹ́jẹ́ kèmí sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ó mà ti sọ àṣírí ńlá èyí tó fa làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé làásìgbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP ó wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú APC? Ta ló sọ àwọn méjèèjì papọ̀ tí làásìgbò yìí fi ń ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti mọ igi wọ́rọ́kọ́ tó da iná rú nínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́nìí lẹ máa mọ ẹni tó sọ àtẹni tó pa gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Ẹnìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ pé orílẹ̀‐èdè Nàìjíríà yóò jẹ́ agbára ńlá nínú ohun èlò ogun láìpẹ́. Kí nìkan tó rí tó ṣe sọ ilé àti pé àwọn kan wo gangan gangan ló rí ní pàtó ìgbà tó sọ ẹni tó sọ náà, gbogbo ẹ̀ láwọn wá sí ti gbọ̀n yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí o.
Àṣírí ti tú o, àní àṣírí ti tú. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀yìn tì ni wọ́n wà lẹ́yìn ìwàkùsà wíwọ ohun àlùmọ́nì wa lọ́nà àìtọ́. Ta ló tú àṣírí kàbìtì yìí síta? Ẹ fẹ́ mọ̀ àbí? Àwọn ọmọ ológun wo ni wọ́n dárúkọ? Ẹ láǹfààní láti mọ gbogbo wọn lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àṣírí kan mà ló tún sí apá ọ̀dọ̀ tèmi náà tó sì sọ báyìí pé ẹnìkan ló ti gbèrò láti jí Abacha gbé ní ọdún 1997. Ẹni tó gbèrò láti jí Abacha gbé, ìdí tó ṣe gbèrò láti jí gbé àti pé kí ni nǹkan tí Abacha gan ti ṣe fún un tó ṣe rò pé jíjí gbé yẹn gangan ni ó máa ṣe ní àǹfààní, gbogbo ẹ̀ náà láwọn wá sí ti gbọ́ yín láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n máa fi lè káàdì rẹ̀ ńlẹ̀ lápò ọ̀dọ̀ tèmi. Ẹ̀yin gbogbo ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, ẹ wá gbọ́ eléyìí o. Aláàfin Ọ̀yọ́ tuntun, wọ́n ti fi ọ̀rọ̀ léde o. Ọba Ọ̀wọ̀ Adé, wọ́n ti sọ di mímọ̀ wípé èmi ò sá fún ojúṣe mi o. Ẹ̀yin tẹ́ ń gbèrú yẹn lẹ́jẹ̀ kiri wípé ibo ni Aláàfin Ọ̀yọ́ tuntun wà, ṣé wọ́n ti lọ sórílẹ̀-èdè Canada ní ìgbà tó yẹ kí wọ́n wà ní ìpèbí? Ẹ wò ó, Aláàfin Ọ̀yọ́ tuntun wọ́n fi ọ̀rọ̀ léde o. Ọ̀rọ̀ ńlá ni nílẹ̀ Yorùbá, kò ṣeé má gbọ́ ni. Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn yẹn. Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn láti kó dé bìbà fún yín láàárọ̀ òní láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká wá lọ sí orí pápá, ká lọ ṣeré ìdárayá. Bá a bá wá dé, ká wá máa ṣe bẹ́ẹ̀, ká máa ṣe kí ni, ká máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sí orí pápá BGI TV níbi láti máa fún yín láwọn ènìyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò, tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá ni wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Fún àǹfààní tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, abala yìí la máa ti ń fún yín ní ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe lọ lágbo ti àwọn eléré ìdárayá. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé òdù ní mímì kì í ṣàìmọ̀ olóko ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní ẹ ti mọ bá a ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Kí tó tẹ̀síwájú, gbogbo ẹ̀yin tẹ̀ láǹfààní láti gbọ́ mi láàárọ̀ òní, ṣe ti ṣe eré ìdárayá? Àwọn onímọ̀ ètò ìlera wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé bá a bá ń ṣe eré ìdárayá lóòrèkóòrè, a máa ṣe àwọn àgọ́ ara wa, àwọn ẹ̀yà ara wa, a máa ṣe wọ́n láǹfààní púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni ò bá ráyè láti ọjọ́ ajé títí di wákàtí ọ̀wọ̀ yìí torí iṣẹ́ àbí torí nǹkan míì, ẹ tó wá àyè lénìí kẹ́ fi ṣe eré ìdárayá. Owó tí mo ní ni mo yá yín yẹn, ẹ fi ìdí tó kù sílẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pẹ̀lú bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kúkú. Ìròyìn ayọ̀ ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ lágbo àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù wa ìyẹn Wilfred Ndidi ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Ruud van Nistelrooy, ni ó mà ti sọ di mímọ̀ wípé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ó bẹ̀rẹ̀ sí ní máa rí Wilfred Ndidi lórí pápá o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ní oṣù kejìlá ọdún tí ó kọjá tí wọ́n ti gbá àmì ayò 2-2 ní Wilfred Ndidi ti ní ìfarapa. Látìgbà náà ni kò ti láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa ní orí pápá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí Van Nistelrooy ti ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ṣe ti wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ kí n fún yín níbi tí nǹkan dé dúró lórí Wilfred Ndidi. Inú wa dùn wípé tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, yóò ti padà sórí pápá ìgbáradì. Kódà ó ṣeéṣe kó wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City tá a bá fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé kí ìfarapa yìí tó dé bá Wilfred Ndidi, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣe ìrànlọ́wọ́ mẹ́rin níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn ayọ̀ tọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Eléyìí ló ní ṣe pẹ̀lú ẹ̀sùn kan èyí tí wọ́n fi kan Victor Osimhen ní pé Victor Osimhen ló wọ̀ yá àjà ló ní aáwọ̀ pẹ̀lú oníròyìn kan, journalist, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n gbá láàrin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ yìí ni ó ti ń jà rìnrìn tó ti fa ariwo báyìí, tí wọ́n sì ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kọjá, tí wọ́n sì fi ẹ̀sùn kan Victor Osimhen wípé ó sọ̀rọ̀ Kùngbé ń sí ẹni tí ń ṣe oníròyìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé kò ṣàdédé bínú, ṣùgbọ́n àwọn aráabí yìí ni wọ́n ṣe kíni ni wọ́n mú inú bí Victor Osimhen, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá lọ, wọ́n ní Victor Osimhen àbí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọn kò tí ì fi ọ̀rọ̀ kankan léde lórí ìṣẹ̀lẹ̀ náà, bóyá òtítọ́ ni àbí kì í ṣe òtítọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún yín pé Victor Osimhen yìí, láti gbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, góòlù mélòó ló ti gbá wọlé? 15, 15 goals, na pẹ̀lú ìrànlọ́wọ́ 6, 6 assists ni ó ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Turkey, Galatasaray lórílẹ̀-èdè Turkey ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré lawn tennis. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, Novak Djokovic, ẹ wò ó, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fà sẹ́yìn o níbi ìdíje Australian Open látàrí ìfarapa èyí tí ó ní. Ẹ má gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday àná ni ó ṣe bẹ́ẹ̀ ló kojú Alexander Zverev níbi tí wọ́n ti jọ fi igagbága, tó fi wá di wípé ìfarapa kò jẹ́ kó tẹ̀ sí ọwọ́ iwájú. Jannik Sinner òun ni yóò máa lọ kojú ẹnìkan tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Germany yìí, Alexandra, ní ìpele tí ó kàn tí a mọ̀ sí àṣekágbá. Jannik Sinner yìí òun ló na ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Ben Shelton pẹ̀lú àmì ayò 7-6, 7-2, 6-2, 6-2 láti rí i pé òun náà jáwé olúborí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi final. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé òun àti Zverev ni wọn yóò máa lọ kojú ara wọn ní ìpele àṣekágbá, ìyẹn semi final, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀la ni ẹ máa láǹfààní láti máa wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Ẹ wò ó, lágbo ti àwọn obìnrin, ibi tí ọ̀rọ̀ dédò yìí, kí tó sọ ti àwọn obìnrin, ẹ jẹ́ kí sọ di mímọ̀ fún yín. Novak Djokovic òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, inú mi ò dùn sí èyí tí ó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n kí ni mo fẹ́ bá Ọlọ́run fà? Mo ti já, mo ti já náà nìyẹn. Ẹ jẹ́ kí n lọ gbáradì fún èyí tí ó kàn, èyí tí bá fẹ́ wáyé, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré lawn tennis, ẹ̀yin ọmọ Chelsea, ẹ máa bọ̀ nítòsí o, ìròyìn ti fẹ́ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí kó tó di pé ó kàn yín. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ra agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ọmọ orílẹ̀-èdè England, ìyẹn Walker. Àwọn ti rà ó láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Eléyìí ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n kéde ní ọjọ́ Ẹtì Friday àná wípé agbábọ́ọ̀lù ẹni ọdún 24 yìí òun ni yóò máa lo sáà tó kù pẹ̀lú àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé Walker yìí òun ló ti ní àwọn ìṣòro kan tí kò jẹ́ kí ó gbádùn ara rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bí ó ti ṣe ń wáyé lásìkò yìí tí àwa náà mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, nǹkan ò ṣẹnu re fún wọn, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ó ti di ọ̀rọ̀ wípé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Getafe, ìyẹn Jose Bordalás, òun ló ti ṣe bẹ́ẹ̀ o, òun ló ti bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, akọ́nimọ̀ọ́gbá wọn àtẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Joan Laporta, níbi tó ti sọ di mímọ̀ fún pé ẹ wò ó, èmi náà mo deserve respect, mo deserve iyì láti ọ̀dọ̀ yín, látàrí ọ̀rọ̀ kùngbákùngbé kan èyí tí wọ́n sọ sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Getafe ni ó fi wá sọ di mímọ̀ fún wípé ẹ wò ó, ẹ bu ẹnu àtẹ́ lù mí ní tòótọ́ wípé mi ò ṣe kí ni, mi ò ní àwọn ọ̀nà tó dá láti máa fi ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù mi bí mo ṣe ń fi wọ́n ṣe bí ó ṣe kí mo máa ṣe wọ́n lórí pápá. Eléyìí ló wáyé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Getafe tí wọ́n kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wá kẹ́yìn tí wọ́n fi gbá àmì ẹyọ kọ̀ọ̀kan. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick àti Laporta, ni wọ́n ti fi ọ̀rọ̀ kan èyí tí kò dùn mọ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Getafe nínú, tó fi wá sọ di.
Mọ̀ pé wò ó, I deserve some respect láti ọ̀dọ̀ yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn ọmọ Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ìròyìn kàn yín. Up Chelsea o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn kan èyí tí ẹni tí ń ṣe akọ́nùmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù mi tí wọ́n ti ṣe àṣìṣe jù, màá dárúkọ wọn fún yín: Nicolas Jackson àti Noni Madueke. Àwọn méjì yìí, ẹ bá rí àǹfààní tí wọ́n ti pàdánù, kì í ṣe kékeré. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọ̀sán èní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe Enzo Maresca ló ti sọ di mímọ̀ pé ẹ wo àwọn agbábọ́ọ̀lù méjì tí mo dárúkọ wọn ṣáájú yìí, wọ́n jẹ́ agbábọ́ọ̀lù kan tó yẹ pé àwọn àǹfààní kan tó yẹ kí wọ́n ti bẹ́rì, tó yẹ kí wọ́n ti ṣe àmúlò dáadáa, wọn kò ṣe àmúlò rẹ̀. Ṣùgbọ́n àdúpẹ́ pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ ó ti ń wáyé. A sì rò wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ tún máa wáyé bẹ́ẹ̀ mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Ẹ̀yọ́mọ Chelsea, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tí mo ní fún yín láàárọ̀ òní. Ó yá o, ẹ wá gbọ́ o wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n á máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa wáyé lónìí níbi àwọn ìdíje onírúurú káàkiri orílẹ̀-èdè àgbáńláyé, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àti orílẹ̀-èdè France, ìyẹn orílẹ̀-èdè France ni màá ti bẹ̀rẹ̀ ní àárọ̀ òní. Monaco a máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rennes láàárọ̀ òní lórílẹ̀-èdè France níbi ìdíje France Ligue 1. Salzburg àti Lille, àwọn náà máa gbiná wojú ara wọn. PSG àti Reims, àwọn náà máa gbiná wojú ara wọn tó bá di aago 9 kọjá ìṣẹ́jú 5 ní alẹ́ òní. Ó di orílẹ̀-èdè Germany níbi ìdíje German Bundesliga. Ẹ wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé sí lónìí rèé o. RB Leipzig àti Bayer Leverkusen, wọn yóò máa kojú ara wọn. Borussia Dortmund àti Werder Bremen, àwọn náà yóò máa kojú ara wọn lẹ́nìí. Augsburg àti FC Heidenheim, àwọn náà máa kojú ara wọn. Mainz 05 àti Stuttgart, wọn á kojú ara wọn lẹ́nìí. Freiburg àti Bayern Munich, wọn á kojú ara wọn. Borussia Mönchengladbach àti Bochum, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọn á kojú ara wọn lẹ́nìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Italo, lórílẹ̀-èdè Italy, níbi ìdíje líìgì Italian Serie A. Báwo ló ṣe máa wáyé sí lónìí? Ikọ̀ agbábọ́ọ̀lù Como àti Atalanta, wọn máa gbéná wojú ara wọn. Napoli àti Juventus, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan táwọn èèyàn fi ojú sọ́nà fún ohun gangan nìyẹn. Napoli, Empoli, Enumiago àti Bologna, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbóná wojú ara wọn lénìí. Ó di orílẹ̀-èdè Spain o, níbi tá a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Mallorca àti Real Betis, wọ́n máa gbéná wojú ara wọn. Atletico Madrid àti Villarreal, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Sevilla àti Espanyol, àwọn náà kojú ara wọn ní èní. Àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Real Valladolid, àwọn náà tó bá di aago 9 gẹ́gẹ́ alẹ́ òní, wọn yóò máa gbéná ojú ara wọn níbi ìdíje Spanish La Liga. Ẹ yá o, ẹ jẹ́ kí n wá sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje English Premier League lẹ́nìí. Tó bá di aago 4 ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò bẹ̀rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bournemouth àti Nottingham Forest, wọn máa gbéná wojú ara wọn. Brighton àti Everton, wọn ṣe bẹ́ẹ̀, wọn kojú ara wọn. Wolverhampton àti Arsenal, tó bá di aago 4 ìní, àwọn náà gbéná wojú ara wọn. Liverpool àti Ipswich Town, ìyẹn náà ìfẹsẹ̀wọnsẹ̀ tó lágbára púpọ̀ ní. Southampton àti Newcastle, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ó jẹ́ ọ̀kan gbòógì tẹ́ gbọ́dọ̀ fi ojú sọ́nà fún. Èyí tó wá ṣe pàpàǹbarì ńbẹ̀ tó lágbára jù òun ni láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Chelsea, ó máa wáyé lónìí o. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, kí lè ròǹgbà yín? Kí ni prediction yín? Ẹ fi sábẹ́ comment section wa, ẹ jẹ́ ká wò ó bẹ́yìn ṣe nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí sí, àti wípé kí ló máa jẹ́ àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní ó bá wáyé ní alẹ́ òní. Ẹ wo, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ó tán lẹ́nu, ó kù síkùn nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn kùn lẹ́ o. Kí ni Olúbàdàn tuntun, kí ni wọ́n sọ? Ọ̀rọ̀ Gbòógì wo ni wọ́n fi léde lórí pé ojúṣe àwọn ò tí ì pàtì o? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti bá gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n mà ti bá wọn kẹ́dùn nípa ti ẹ̀gbọ́n wọn ọkùnrin èyí tí wọ́n pàdánù sọ́wọ́ ikú lánàá. Àwọn ẹgbẹ́ òṣèlú wo, àwọn wo ni wọ́n fi rán? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n ń dá sí ọ̀rọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Ọbaṣá, kí ló kàn wọ́n nínú ọ̀rọ̀ yìí? Ẹ máa mọ ibi tó gbà kàn wọ́n láàárọ̀ òní. Ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí mo ṣe máa mú wá fún yín ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ ìkìlọ̀ ńlá tí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe fún àwọn ọ̀dọ́ o. Ìkìlọ̀ ńlá yìí ó lágbára púpọ̀, kò dẹ̀ ṣe má gbọ́ ni. Ẹ wò ó, eléyìí tún lágbára o. Ọwọ́ ba arábìnrin kan tó lẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ láti wá máa na ọkọ rẹ̀. À kí leléyìí? Ọlọ́run kó ṣàánú wa o. Kí ló fà á? Kí ló fà débẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọmọ tó máa ṣekú pa wá lágbára Ọlọ́run, a ò ní bí wọn sáyé o. Ẹ̀mí kẹ́mí kò ní kó sínú àwọn ọmọ wa o. Ẹ̀mí ní àmì ní kẹ́ ṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi. Ọmọ kan rèé o, ó mà ti na bàbá rẹ̀ pa torí kí ni? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ̀la. Ó ṣe eléyìí. Àwò, ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀. Ǹjẹ́ tí wọ́n wípé wọ́n ti bá àwọn èèyàn méjì lára àwọn ajínigbé tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Hakeem Odumosu? Ọwọ́ bá àwọn méjì lára wọn. Ẹ láǹfààní láti gbọ́ àwọn ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wọn wá láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ fílẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lọ. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí mo ti fẹ́ máa fún yín ní àwọn ìròyìn yẹn gangan lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀‐èdè àgbáláyé, ẹ wò ó, ètò yìí gangan ni kẹ́ ṣe kí ni kẹ́ dúró tí o níbẹ̀ láti máa jábọ̀ àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ òní, ẹ jẹ́ ká yọ̀ ká máa jó o wípé wọ́n ti ṣe ìràpadà, wọ́n ti ṣe àkójọpọ̀ owó tó pọ̀ dáadáa lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀‐èdè Nàìjíríà, Benjamin Kalu, òun ló mà ti sọ di mímọ̀ wípé ìjẹ́jẹ́ mọ̀ wípé látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo petrol kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ní ìtumọ̀ ló ṣe bẹ́ẹ̀ tó yè kóró nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé $10 billion òun la ti rí kójọ o nínú ọdún 2023 nígbà tí ìgbésẹ̀ náà wáyé. Kalu, ẹni tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tí ó wáyé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé mo lè láyọ̀ láti sọ fún yín wípé ẹ wò ó, àfikún owó ó ti bá owó wa lórílẹ̀-èdè Nàìjíríà tí a sì ń pa wọlé látìgbà tá a ti ṣe kíni, látìgbà tá a ti yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú níbi ìpàdé tí wọ́n jọ ṣe ní ìlú United Kingdom. Nínú àtẹ̀jáde tó wáyé láti akọ̀wé ìròyìn ìyẹn Levinus lọ́jọ́ Ẹtì Friday, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Benjamin Kalu ó mà sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbà yípadà ọ̀tun tá bá sọ̀rọ̀ nípa bí owó ṣe ń wọlé fún wa báyìí àti àwọn Owó àkójọpọ̀ èyí tá a ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wáyé láti ibi tí a ti gbé ìgbésẹ̀ àti yọwọ́ ìrànwọ́ epo kúrò ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, Benjamin Kalu ó wá sọ di mímọ̀ pé ẹ níbi tọ́rọ̀ dédò yìí, èmi á rọ̀ yín, ẹ jẹ́ ká lùlù àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ láti rí i pé wọ́n ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ó tún gbóríyìn fún ẹni tí ń ṣe ọ̀gá rẹ̀, ìyẹn abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas, fún ìwà adarí èyí tí ó ń gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní adúpẹ́ o, àti rí owó tó pọ̀, ìyẹn $10 billion, àti rí kójọ o láti gbà tá a ti yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Benjamin Kalu òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Punch tí mo Punch ẹ̀ síta láàárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti dá sí ọ̀rọ̀ kan èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Simon Ekpa, ẹni tí wọ́n fi ọwọ́ òfin gbé ní orílẹ̀-èdè Finland. Ẹ wá gbọ́ o, ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ẹtì Friday ní ìlú Àbújá ṣe ìkáàbọ̀ fún ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè Finland látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Simon Ekpa lórí àwọn ọ̀rọ̀ kan èyí tó dàbí ọ̀rọ̀ kùngbákùngbé tó fi ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó sì fi ń ṣì àwọn ènìyàn lọ́nà. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe aṣojú fún orílẹ̀-èdè Finland tí ó wá sórílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Senasele. Òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, Samuel Ekpa ọwọ́ ti bà nítòótọ́ o, a sì ti fi síbì kan. Bó bá ṣe máa jẹ́ bóyá wọ́n fẹ́ gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà padà ní o, àbí wọ́n fẹ́ gbé ọ̀hún ṣe ẹjọ́ rẹ̀, á máa jẹ́ kí ẹ gbọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ó gba lẹ́tà yìí èyí tí wọ́n fi ránṣẹ́ sí láti orílẹ̀-èdè Finland ni ó ti wá kọ́kọ́ gbóríyìn fún àwọn aláṣẹ orílẹ̀-èdè Finland tí wọ́n jẹ́ Finnish, ló sọ ọ́ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ kú ọ̀rọ̀ o, ẹ kú ọ̀rọ̀ wa, ẹ sì kú bí ẹ ṣe ń ṣe akitiyan yín láti rí i pé wọn kò ta epo sí aṣọ àlà orílẹ̀-èdè Finland. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ló ti kọ́ sọ di mímọ̀ pé ẹ wò ó, àdúpẹ́ lọ́wọ́ yín bẹ̀ ṣe rí ọwọ́ tó Samuel Ekpa ní ẹni tí ń da omi àlàáfíà ìlú rú, tó ń gbé ọ̀hún, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń gbénú òkùnkùn ta ọfà sínú ìmọ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ Samuel Ekpa sí, àwa ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò Malam Nuhu Ribadu, òun ló ti sọ di mímọ̀ pé ó èmi gangan ni mo fi tó ààrẹ létí wípé ọwọ́ ti bá o, a sì ti ń ṣe àwọn nǹkan kan bí òfin láti mọ̀ bóyá a ṣe bẹ́ẹ̀ a gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà àbí a kò ní gbé wá ni wọ́n fi ọ̀rọ̀ Samuel Ekpa ṣe. Wọ́n mẹ́nu kò lórí ọ̀rọ̀ Samuel Ekpa o, wọ́n tún wá sọ àwọn nǹkan kan tí wọ́n fẹ́ mú lókùnkúndùn láàrin orílẹ̀-èdè méjèèjì bí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ ICT, agriculture, ètò ọ̀gbìn, education, ètò ẹ̀kọ́. Eléyìí ni wọ́n fẹ́ fi ṣe ìparere láàrin orílẹ̀-èdè méjèèjì èyí tí ó lè dàbí ìdàgbàsókè. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbóríyìn fún orílẹ̀-èdè Finland o bí wọ́n ṣe rí ọwọ́ tó Samuel Ekpa ní orílẹ̀-èdè náà. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní kẹ́ lọ gba balance ẹ̀ níbẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń kan àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Ṣe rántí àwọn agbésùmọ̀mí tí wọ́n pè ní Làkúràwá, àbí kí lè orúkọ wọn ti ń jẹ́, tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú? Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ ológun, ìyẹn Christopher Musa, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ọmọ ẹgbẹ́ Làkúràwá yìí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, òkú ni wọ́n, òkú èèyàn tó ń rìn lókè erùpẹ̀ ní. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbélé gbọ́ láìpẹ́ yìí nígbà tí ọwọ́ yóò bẹ̀rẹ̀ sí ní bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ó sọ eléyìí láti Fèsì sí ìbéèrè kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sọ dímọ̀ pé ṣe rí àwọn làkúrà wáyé àti ń gbọ́rò wọn ọjọ́ ti pẹ́ àti mọ ohun tí wọ́n ń gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà a máa eradicate gbogbo wọn pátápátá, a máa mú wọn balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àlàáfíà á sì jọba ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí yóò sọ̀rọ̀ sí iwájú níbi tó ti ń mẹ́nuba ọ̀rọ̀ àwọn làkúrà wáyé ló ti wá mẹ́nuba ọ̀rọ̀ ẹni tí ń ṣe Bello Turji, ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí tí òun náà ń domi àlàáfíà ìlúrú. Ẹ má gbàgbé o ní pé Bello Turji yìí ni wọ́n ti pa ọmọ rẹ̀ ọkùnrin tó súnmọ́ bí ìṣọ̀rùn, wọ́n tó pa ẹni tí ń ṣe igbákejì rẹ̀, second in command, kó tó wá yànda àwọn èèyàn tó ti kó sí kọ́lọ́fín rẹ̀ ní pé ẹ má bà tèmi jẹ́, ẹ má bà tìyín lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọmọ ológun wọn kò yọwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ ẹni tí ń ṣe olórí agbésùmọ̀mí yìí o. Ẹ wá gbọ́ o, ẹni tí wá ṣe ọ̀gágun Christopher Musa ló tún wá fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ pé Bello Turji ó ti kéde rẹ̀ o wípé òun ti ṣetán láti fi ayé láti sọ̀rẹ́ńdà, láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, òun ò ṣe ìwà ìgbésùmọ̀mí mọ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gágun Christopher Musa, ó sọ di mímọ̀ pé Bello Turji òun fúnra lára rẹ̀ ni ó ti ń sọ àwọn nǹkan, ló ti ń fi àwọn àpẹẹrẹ rere kan lélẹ̀ wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí n bọ́ ogun lọ, ẹ má jẹ́ kí wọ́n pa mí ní ìpakúpa, èmi náà máa tó fi ara mi sílẹ̀, ohun tó bá wù yín kẹ́ fi ara mi ṣe, kẹ́ fi mí ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò kan tó wáyé lórí amóhùnmáwòrán kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ wò ó, mo lè sọ di mímọ̀ fún yín pé lótìtọ́ àti lódodo àti gbé ẹnì kejì rẹ̀, igbákejì àti mú balẹ̀, àti àwọn èèyàn kan tí wọ́n jọ kóra wọn pọ̀ sínú ibi tí wọ́n máa ń kóra wọn sí láti máa hùwà láabi lórílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ Bello Turji, òun tá a rí ni wípé ó ti ń fi ara hàn láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, ó fẹ́ sọ̀rẹ́ńdà ní o. Eléyìí ló fi wá di wípé àwa náà ṣe kí ni à ń bá ṣe bẹ́ẹ̀, à ń bá mu ní díẹ̀díẹ̀ láti wò bóyá lótìtọ́ àti lódodo ni ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ló fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ ọ́ di mímọ̀ o, wọ́n ní ẹnikẹ́ni tó bá pààyàn lórílẹ̀-èdè Nàìjíríà, àwa náà á pa o. Bello Turji yìí tó bá jáwọ́ àbí tó fẹ́ máa tọ̀ wá, tó fi máa fẹ́ fi máa wù wá láabi iṣẹ́, àwa náà á mọ̀ ohun tá a máa ṣe fún. Ṣùgbọ́n àpẹẹrẹ tá à ń rí lásìkò yìí òun ni pé Bello Turji ó ti ń súnmọ́ ìpele àti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo ẹ̀ ni wọ́n sọ di mímọ̀ ó pé Bello Turji o, ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ jẹ́ ká lọ kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń sọ eléyìí fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fajúro sí ẹgbẹ́ kan èyí tí ó jẹ́ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí kíni wọ́n ṣe gangan tó fi di pé wọ́n fa ojú ro sí wọn? Ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọ̀dọ́ ní apá ẹkùn Niger Delta ní orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo yín tẹ́ ń lọ́wọ́ sí ìpalára àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tó ń wáyé ní agbègbè yín, a kìlọ̀ fún yín o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń lọ́wọ́ sírúfẹ́ ìwà yìí, tẹ́ ẹ bá tètè jáwọ́, ìyà á máa jẹ yín púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu àwọn ọ̀dọ́ kan, àwọn tí wọ́n gbàgbọ́ wípé ọ̀dọ̀ wa ní epo wà, a sì lè ṣe ohun tí ó bá hun àwọn nípa ti ẹ̀tọ́ àwọn, tí wọ́n sì ń béèrè fún àwọn owó kan tí kò ní ìtumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá túbọ̀ máa ṣe bẹ́ẹ̀ kà wọ́n gbé wọn sókè kí wọ́n máa gbéraga wípé yes, àwa la dé lásìkò yìí nípa ti àwọn owó tá a fẹ́ gbà. Ó wá fi ọ̀rọ̀ eléyìí léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí iṣẹ́ òde, Olúfúnṣọ́ Adébíyì, ló pagi ìkìlọ̀ yìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà.
Ti ìjọba àpapọ̀ nípínlẹ̀ Rivers lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn owó tí à ń fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ yín, ẹ jẹ́ kó tó yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè fún àwọn owó tí kò ní ìtumọ̀ lásìkò yìí, tẹ́ fẹ́ máa fi ti ìwà yín, ìwà jàǹdùkú, tẹ́ fẹ́ máa dàbàrú àwọn àkànṣe iṣẹ́ èyí tí ó ń lọ ní ìpínlẹ̀ yín, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ máa kàn dín, ẹ máa kàn ìdín nínú iyọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ará ìlú wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ṣe àkànṣe iṣẹ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nígbà tí ọ̀rọ̀ ìkìlọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi léde fún àwọn ọ̀dọ́ ẹ̀ka ti Niger Delta ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ẹjẹ́ inú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch síta ní àárọ̀ òní. Ó yá o, ẹ wá gbọ́ o, eléyìí tún lékè ká o. Nǹkan tó fà á tí làásìgbò kò fẹ́ fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, àṣírí ti tú. Wọ́n ti mọ igi wọ́rọ́kọ́ tí ń da iná rú nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wá gbọ́ o, ẹnìkan tó ṣe olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Délé Momodu, òun ni ó ti sọ dímọ̀ wípé ẹ wò ó, ohun tó fà á tí nǹkan ò ṣe ṣẹnu re, tí làásìgbò kò ṣe fẹ́ finú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, òun ló bẹ̀rẹ̀ o láti ọdún 2022 níbi tí wọ́n ti ṣe ètò ìdìbò abẹ́lé wípé ta ló fẹ́ gbé àsíá ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú náà. Eléyìí ni àti bẹ́ẹ̀ ni ìjà ti wáyé o. Délé Momodu, ẹni tó mú ẹnu bà ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan láàrin ọ̀sẹ̀ yìí, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ ń sọ ohun tẹ́ ẹ̀ mọ̀ fún gbogbo yín. Ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2024 tó fi di wípé wọn kò fún ẹni tí ń ṣe Nyesom Wike, tí wọn kò fún ní tíkẹ́ẹ̀tì láti díje dupò ààrẹ láti inú ẹgbẹ́ wa, tí wọ́n fi gbé fún Àtíkù Abubakar. Àtìgbà náà ni ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní làásìgbò yìí ló bẹ̀rẹ̀ láti ìgbà náà tí Nyesom Wike ti ń ṣe tiẹ̀, tó ń ṣe kúṣẹyẹ, tó ń ṣe iṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú mìíràn, tó tún fẹ́ máa jẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wò ó, Délé Momodu ó tẹ̀síwájú wípé gbogbo ọ̀nà ni àwọn ti ń ṣe bẹ́ẹ̀, ni àwọn ti ń gbìyànjú láti rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe kíni, ó ní ìpọ́njú, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, adúpẹ́ wípé tẹ̀ tí ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n eléyìí à ń sọ kí àtúnṣe lè wà ṣáájú ọdún 2027 tí ètò ìdìbò mìíràn yóò fi wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwa nípa tẹgbẹ́ òṣèlú PDP àti ṣetán o pẹ̀lú ìgbìmọ̀ amúṣẹ́ṣe tinú ẹgbẹ́ òṣèlú PDP láti yanjú ọ̀rọ̀ aáwọ̀ yìí, ṣùgbọ́n ẹni tí ó bá mọ Nyesom Wike kó tètè bá wa bá sọ̀rọ̀, kó yé ṣe àwọn nǹkan lásìkò yìí èyí tí ó lè dàbàrú ìgbìyànjú àwọn. Ẹ wò ó, iye ẹni tí ń ṣe Délé Momodu ó sọ̀rọ̀ ilẹ̀kùn o lórí wípé igi wọ́rọ́kọ́ tí ń da iná rú, òun náà ní Nyesom Wike, àti wípé àtijọ́ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n kò gbé tíkẹ́ẹ̀tì ipò ààrẹ lé lọ́wọ́ ló ti di ọ̀tá nínú ẹgbẹ́ òṣèlú PDP. Délé Momodu òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard, òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o, ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú àṣírí ńlá kan èyí tó tútù o nípa ti àwọn èèyàn tí wọ́n wa èkùsà ohun àlùmọ́nì wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà á lọ́nà àìtọ́. Ẹ wá gbọ́ o, aṣòfin tí ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣojú fún àríwá ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Adams Oshiomhole, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ́ di mímọ̀ wípé ṣe rí àwọn ológun tí wọ́n ti fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn dandan ni wọ́n lọ́wọ́ sí ìwà èkùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Oshiomhole, ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ abẹ́lé, ni ó sọ eléyìí di mímọ̀. Ó ní.
Nígbà kan rí, òun ti kọ́kọ́ kọ ìwé lẹ́tà jọ̀rọ̀jọ̀rọ̀ èyí tí òun fi ránṣẹ́ síta ni tí òun fi ránṣẹ́ sí ààrẹ àná Muhammadu Buhari lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n ààrẹ kò ṣe bẹ́ẹ̀, kò dá àwọn lóhùn ni òun fi dákẹ́ nígbà náà. Ṣùgbọ́n ààyè ti wà báyìí, ẹ jẹ́ kí n tún sọ, àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀yìn tì, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wa ohun àlùmọ́nì wa, àwọn ìkùsà wa lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ń ṣe gbogbo àwọn eléyìí láti dàbàrú ètò ọrọ̀ ajé wa fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé ó kùnà. Ẹ̀dẹ̀ má gbàgbé, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ti ń gbìyànjú láti wá ojútùú sí gbogbo àwọn ohun tí ó dàbí wíwá èkùsà wa lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí Oshiomhole ti ṣe wá sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ohun àlùmọ́nì wa, àwọn èkùsà wa táwọn èèyàn kan ló ń wà lọ́nà àìtọ́, ó mà ṣe iyebíye sí wa. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ọmọ ológun wa la máa kíkú iṣẹ́ báyìí o, wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, àwọn tí wọ́n bá ti gbámú níbi wípé wọ́n wa èkùsà orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, ohun tí ó bá tọ́ sí wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe fún wọn. Adams Oshiomhole ó tú àṣírí ńlá o, ó ní àwọn ẹni tí ń ṣe ọmọ ológun tó ti fẹ̀yìntì, àwọn gangan ni wọ́n wà nídìí wíwa èkùsà orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní kẹ́ lọ kà á níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn-ún, tí n bá dé kí wá tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tó kù nílẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, mò ń bọ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà ni a ṣe wà níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti kan ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn ìwà kan èyí tí wọ́n fi kan òun àti Ọbásanjọ́ àti ẹni tí ń ṣe alákòóso àná fún iṣẹ́ òde Fáṣọlá, ní pé kí wọ́n wá sọ tiwọn lórí ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ agbára kan èyí tí ó fẹ́ ní kọ̀lọ̀rọ̀ sí kan tó fẹ́ ní kọlùkọ́ tó fẹ́ ní ọwọ́ nínú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, òun ló ti darí dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Tàbá ń sọ̀rọ̀ nípa ìrìn àjò èyí tó rìn lọ sí ìlú France ní ìlú Paris, níbi tí wọ́n ti lọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wípé ẹ wá sọ ti yín o nípa ti àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ agbára kan èyí tí ó wáyé lábẹ́ ìṣàkóso yín àti lábẹ́ ìṣàkóso ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ má gbàgbé wípé Muhammadu Buhari ni ó farahàn ní ilé ẹjọ́ náà tí wọ́n fi jọ sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àkànṣe iṣẹ́ agbára tí iye rẹ̀ ń lọ bí $2.3 billion, báwo lè ṣe ṣe sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ wá òun Ọbásanjọ́ àti Fáṣọlá tí wọ́n ṣe fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ṣáájú láàrin ọ̀sẹ̀ yìí. Ní àná òde yìí wọ́n wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ̀rí Muhammadu Buhari, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ẹnìkan tí ń ṣe agbẹnusọ rẹ̀ Ahmad fi léde lójúòpó abẹ́yẹfò Twitter X wípé former president Muhammadu Buhari ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gúnlẹ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí Ó ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tí ó rìnrìn àjò lọ sí ilé ẹjọ́ kan ní ìlú Paris, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó gba wíwá rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé o, mo sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ yìí ní ilé-iṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú agbára Sunrise Power ni ó ń bá wọn fà á, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ẹjọ́ náà lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lábẹ́ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ dẹ̀ má gbàgbé, lánàá ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ agbára tẹ́lẹ̀ rí, ìyẹn Olú Àgùnlóyè, ó fi ẹ̀sùn kan Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé bàbá, ìròyìn òfegè lẹ́ ń gbé káàkiri, ẹ fẹ́ máa bà mí jẹ́ kẹ́ máa fi túnra yín ṣe àbí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ báyìí lásìkò yìí òun ni pé wọ́n ní lórí ọ̀rọ̀ agbára owó, ìyẹn $6 billion, Muhammadu Buhari ó ti padà dé o láti lẹ́yìn tó lọ fi ara hàn ní ilé ẹjọ́ kan ní ìlú Paris. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn ti Daily Post ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, mi ò fẹ́ ojú rere yín rárá láti ìlú Àbújá. Ta ló wà lókè erùpẹ̀ tó sọ pé òun ò fẹ́ ojú rere? Mi wá mọ̀ bóyá ojú rere Ọlọ́run ló ń sọ àbí ojú rere ènìyàn. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ní àná òde yìí, mi ò fẹ́ ojú rere láti ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá àbí ilé ẹjọ́ kí ilé ẹjọ́ tó bá wà ní ìlú Àbújá. Èmi ò fẹ́ ojú rere láti ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ lásìkò tóun àti ìgbìmọ̀ òfin rẹ̀ tí wọ́n jọ ṣe ìpàdé èyí tí Àlọ́ Èjìmakọ̀ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ọ̀dọ̀ àwọn DSS, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìlú Àbújá. Nnamdi Kanu ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn àǹfààní ètò ààbò, ìṣòro ètò ààbò kan àti àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú ìpinnu tó ń ṣe apá kan jà mọ́ ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde láti ọwọ́ Èjìmakọ̀ ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe Nnamdi Kanu ó ti rọ̀ wá o ní pé ká sọ fún gbogbo ẹ̀yin ará ìlú wípé òun kò retí ojú rere ìdájọ́ kan láti ilé ẹjọ́ èyíkéyìí tó lè jẹ́ ní ìlú Àbújá, torí ọ̀rọ̀ rẹ̀ yìí, torí ẹjọ́ rẹ̀ yìí, ó ti ń lọ́wọ́ kan nínú, ó ti ń lọ́wọ́ òṣèlú nínú, ó sì ti ń fa àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀nà tí wọ́n fi ń fi òfin tọ ọ̀rọ̀ òun tí wọ́n sì fi ń ṣe bẹ́ẹ̀ ṣe ìdájọ́ lé òun lórí, inú òun ò dùn. Torí náà ìbá dára kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé ẹjọ́ òun kúrò ní ìlú Àbújá kó gbé lọ sí ibòmíì, torí òun fura sí wípé wọn kò fẹ́ ṣe kíni, wọn kò fẹ́ ṣe àwọn nǹkan kan nípa ti àǹfààní rẹ̀. Ẹ wò ó, nígbà tí ọ̀rọ̀ wá dé lórí báyìí, èmi ò fẹ́ ojú rere ilé ẹjọ́ kankan, ojú nǹkan tó bá wù wọ́n kí wọ́n ṣe. Nnamdi Kanu òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, ojú rere kan èmi ò retí rẹ o. Nínú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́mèsì. Kí ló kan ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì lórí Ọbaṣá, ẹni tí ń ṣe abẹnugan àná ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó? Kí ló ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ arákùnrin yìí tó fi wá di wípé àwọn Ọ̀yọ́mèsì wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ń dá sí ọ̀rọ̀ yìí? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn Ọ̀yọ́mèsì, ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dúró nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú kan èyí tí ó fẹ́ fa ọ̀rọ̀ làásìgbò bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ gómìnà àná nípínlẹ̀ Èkó Akínwùmí Àǹbọ̀dé, àti bí wọ́n tún ṣe yọ ẹni tí ó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àná Mudashiru Ọbaṣá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ó tún jẹ́ kí nǹkan máa ní ìtumọ̀ lágbo ti àwọn òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Ọ̀yọ́mèsì yìí ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí gan yóò ṣe kíni, yóò jẹ́ kí àlàáfíà kó jọba ní àwọn apá ibìkan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ọdún 2007 ní àwọn nǹkan láti Ìgbà ìwáṣẹ̀ tí ẹgbẹ́ òṣèlú AD Action Congress tó fi wá di ẹgbẹ́ òṣèlú APC ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ níbi ìpàdé wọn tí ó wáyé lánàá, wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwọn kúkú rí nípa ti ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn ò lè fi sí i. Ṣùgbọ́n ohun táwọn lè sọ̀rọ̀ ní pé, ohun táwọn lè sọ ní pé ohun tó yẹ kó ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀, bí àwọn èèyàn ṣe fẹ́ sí ni wọ́n ṣe ń ṣe ní ìlú Èkó yìí. Àwọn kò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n dá sí ọ̀rọ̀ bí wọ́n ṣe yọ Ọbaṣá kúrò ní ipò abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn, ẹ wá gbọ́ eléyìí o. Ìròyìn eléyìí gangan ó kàn yín, ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n lórí Aláàfin Ọ̀yọ́ tuntun, ẹni tí wọ́n ṣẹ̀yàn, Ọba Owó Adé. Ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró nípa ti ohun tí àwọn èèyàn tún sọ lórí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ wá gbọ́ o, Aláàfin Ọ̀yọ́ tuntun ni ó mà ti sọ̀rọ̀ nípasẹ̀ ìgbìmọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ rẹ̀, ìyẹn Ọba Akeem Owó Adé ló ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá kan ló ti fi léde wípé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ọ́ di mímọ̀, tẹ́ ń gbérù yẹn lẹ́jẹ̀ káàkiri wípé èmi ò ṣe ojúṣe mi, èmi pojúṣe mi tì sí àgbèdè méjì, èmi ò wá ṣe mọ́. Ẹ lọ dákẹ́ ọ̀rọ̀ yìí o. Ohun tí ò bá yé yín ẹ béèrè, á fi yé yín, ẹ kọ̀ọ̀kan á ó sì ṣe fún yín. Òun ni ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí nígbà tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti sọ di mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ káàkiri yìí, wọ́n fẹ́ fi ṣi àwọn ènìyàn lọ́nà ní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn èèyàn kan ní igi wọ́rọ́kọ́ tó fẹ́ máa da iná ró tí wọ́n sọ wípé Aláàfin Ọ̀yọ́ tuntun ṣèbó yẹ kó ti wà ní ìpèbí ni, kí ló dé tí wọn kò ṣe síbẹ̀ tó fi wá di wípé a kò tí mọ bí nǹkan ṣe ń lọ ní àsìkò yìí. Wọ́n wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìpèbí kò ṣe ìpèbí, àti wípé ẹ̀ ń sọ wípé Aláàfin Ọ̀yọ́ tuntun wọn kò tí ì ṣe ojúṣe wọn. Wọ́n ní Ọba Owó Adé àwọn ní tòótọ́ ni wọn kò tí ì bẹ̀rẹ̀ gbogbo ìlànà ìfinijẹ oyè Aláàfin Ọ̀yọ́ tuntun èyí tí àwọn fi lélẹ̀ wípé yóò máa wáyé ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2025 yìí. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò tí ì bẹ̀rẹ̀ ní tòótọ́ o, kò sì lè tí ì bẹ̀rẹ̀ lásìkò yìí torí àwọn iṣẹ́ kankan wà èyí tí Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n gbọ́dọ̀ ṣe ní kíákíá kó tó di wípé ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láti bọ́ sí ipò Aláàfin Ọ̀yọ́ yìí. Eléyìí ni wọ́n ti fi sọ di mímọ̀ pé Aláàfin Ọ̀yọ́ wọ́n nílò láti lọ ṣe kéde, láti lọ sí àwọn ibì kan láti lọ fi tó wọn létí wípé ẹ wò ó, mo ti di ẹni pàtàkì báyìí o. Àwọn nǹkan, àwọn ìgbésẹ̀ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ni à ń gbé lásìkò yìí tó fi di wípé kò yí àwọn èèyàn tí wọ́n fi wá ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri wípé Aláàfin Ọ̀yọ́ tuntun wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fojú ṣe wọn ti ẹni tí ń ṣe Dúrójayé yìí wá rọ àwọn oníwèé ìròyìn, àwọn oníléeṣẹ́ ìròyìn gbóhùn sí afẹ́fẹ́ wípé dẹ́kun àti máa bá wọn gbérúfẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ yìí káàkiri torí ó dàbí wípé ẹ fẹ́ máa bà wá lórúkọ jẹ́ ni, àti wípé àwa náà ní ọ̀wọ̀ ńlá fún ìṣe ilẹ̀ Yorùbá. Kì í tẹ̀ ń ṣe wípé gómìnà ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun yìí kì í ṣe pé wọ́n pàtì eléyìí kékulé yìí kó gbọ́ kó lọ sọ fún toko. Ó ní àwọn ìgbésẹ̀ kan tó ń lọ lábẹ́lẹ̀ tí wàá ṣe lọ tán ẹ ó gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà yóò ṣe lọ. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti láǹfààní láti mú jáde fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn yẹn ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa tẹnu bọ epo. Àwọn ìgbìmọ̀ kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kóra jọ pọ̀ tí wọ́n sì bá gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n bá wọn kẹ́dùn nípa ti ẹ̀gbọ́n wọn ọkùnrin ìyẹn Sunday Mákindé tí ó jáde kúrò ní ayé. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn èyí tí wọ́n fi léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn Dépò Ológun Àgbà lọ́jọ́ Ẹtì Friday láti ìlú Àbújá wípé pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn ni àwọn fi ọ̀rọ̀ yìí léde, ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípa bí wọ́n ṣe pàdánù ẹni tí ń ṣe ẹ̀gbọ́n wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Mákindé. Ológun àgbà ṣe àpèjúwe ẹni tí ó kú yìí gẹ́gẹ́ bí oníwà ìrẹ̀lẹ̀, ó ní làákàyè, ó ní ìmọ̀, ó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ti iṣẹ́ èyí tí ó yàn ní ààyò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ sí iwájú pé ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, àdúpẹ́ fún ìgbé ayé tó ní ìtumọ̀ èyí tó gbé tóun náà fi mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ ẹni tí í ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé bàbá, ẹ ṣe ọkàn akin, ó ti ṣẹlẹ̀, a kò ní rẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹgbẹ́ PDP wọ́n ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti opó olóògbé Sunday Mákindé àti gbogbo ẹbí mọ̀lẹ́bí Mákindé ní pé gbogbo eléyìí ó dùn àwa náà, ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ. Nítorí náà ni a ṣe fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí la ṣe fi ránṣẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé ẹ kú ọ̀rọ̀ èèyàn yín, ẹ̀gbọ́n yín Sunday Mákindé tó jáde kúrò láyé, ìbànújẹ́ ńlá rèé sí gómìnà, ṣùgbọ́n ẹ wò ó, ìròyìn ẹ kò dùn mọ́ mi nínú, mo ní kí n mẹ́nu kúrò níbẹ̀ ni. Wọ́n ti kí gómìnà o, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípa ti ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin tó jáde kúrò ní ayé. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ eléyìí ó lágbára púpọ̀. Àní sí ọmọ bí o, ẹ wá wo ọmọ yìí èyí tó ṣekú pa bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé ní àárọ̀ òní. Wọ́n ní arákùnrin kan tí ó jẹ́ ẹni ọdún 32 tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Abẹ́lẹ́wà, òun ni wọ́n ti pa á láṣẹ fún wípé kí wọ́n sì lọ dá jókòó sí ọgbà àtúnwàṣe nígbà tí ilé-ẹjọ́ májísrèètì rí wípé ó jẹ̀bi bó ṣe pa bàbá rẹ̀ ẹni ọdún 78, Àbú Àbíléwà òun ni bàbá yìí. Wọ́n ní ọwọ́ tó arákùnrin yìí tí wọ́n sì mójú rẹ̀ bá ilé-ẹjọ́. Wọ́n sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejìlá ọdún tí ó kọjá ní agbègbè Ìṣùwà Àkókó ní ìpínlẹ̀ Ondo, níbi tí arákùnrin yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fún bàbá rẹ̀ lọ́rùn dé ojú ikú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ohun tó yọrí sí ọ̀rọ̀ yìí ni pé àwọn ó ní ọ̀rọ̀ kan tó wà láàrin àwọn méjèèjì tó fi wá di wípé oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ṣe kí ni wọ́n jọ fà láàrin ara wọn, ni ó bá fi di wípé wọ́n pariwo léra wọn lórí. Ká tó ṣẹ́jú pé ọmọ yìí ó ti mú bàbá rẹ̀ lọ́rùn, ó mà fún bàbá rẹ̀ lọ́rùn pa ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yìí, ẹ wò ó, ó yọrí sí kú fún bàbá o. Nígbà tí ọwọ́ òfin bá arákùnrin yìí ni wọ́n bá mú lọ sí ilé ẹjọ́. Báyìí lọ̀rọ̀ rẹ̀ ṣe dé ilé ẹjọ́ májísírèètì tí wọ́n fi sọ di mímọ̀ pé ẹjọ́ yìí ó kọjá ohun tá a lè yanjú lénìí, ẹ jẹ́ ká sún sí oṣù kejì ọdún tí a wà yìí níbi tá a ti ṣèdájọ́ òdodo nípa ọmọ èyí tí ó pa bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò ó, ìròyìn yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, òun ni ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀ fún ni ò jẹ́. Àwọn ìròyìn mìíràn èyí tí àyè láǹfààní láti gbọ́, a máa mú wá sí etí ìgbọ̀nyín nínú àwọn ìròyìn wa lọ́kọ̀ọ̀tún ní àárọ̀ òní. Ẹni tí ó sọwọ́ pọ̀ pẹ̀lú ìyá rẹ̀, ọkùnrin tó sọwọ́ pọ̀ pẹ̀lú ìyá rẹ̀ tó na bàbá wọn náà pa ní ìpínlẹ̀ Èkó, báwo ni wọ́n ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wo lẹ́fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Èyí tó bá ń yìí kẹfẹ́ dá sí ń bẹ̀, ẹ fi ránṣẹ́, àwa náà á rí, á sì mọ iyì rẹ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fúnlùkù àfihàn mi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.